اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي.
جزاكم الله خيرا. بسم الله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. A fi ọpẹ́ fún Ọlọ́run ọba Allah, a sì kí àti ìgẹ̀ fún aṣọ́jú ìdánilẹ́kọ̀ọ́ wa Muhammad. Ìjókòó wa yìí tí a jókòó abẹ́lọ́run kó ṣe ní àròjàre fún wa ní ọjọ́ àlìkìyámà, kó má ṣe ní àròjàre lé wa lórí. Ní àkọ́kọ́, wọ́n ní kí a bára wa sọ̀rọ̀ lórí àwọn ìdílé tó jẹ́ ìdílé mùsùlùmí, àwọn kí ló lè máa fa ìyapẹnu láàrin ọkọ àti ìyàwó, kí ni ojúṣe òǹkàlùkù láàrin ara wọn. A ti sọ nínú lẹ́kṣọ̀ tó kọjá àwọn ẹ̀tọ́ tí ìyàwó ní lórí ọkọ rẹ̀, ìyẹn là ń bá lọ tí àsìkò fi dá wa láàyè, tí àwa tó mú ọjọ́ mi tí àwọn elétò ní kí àìsàn máa bá lọ lẹ́nu inshallah. Níbi tá a dé ńjọ́ náà, òun náà ni àwọn ojúṣe tí ọkọ gbọ́dọ̀ máa ṣe fún ìyàwó ẹ̀. Ojúṣe ìkànnì tí a mú mà tí àsìkò fi dá wa láre ńjọ́ ta wí, òun ni ayé ìfà ha. Ṣẹ̀ríà fẹ́ kí ọkọ kọjá yìí pé kò ní fìyàwó ẹ̀ lẹ̀ láti máa wòran. Bó ti ní ẹ̀tọ́ lórí ọkọ láti máa fún ní bí ó ti jẹ, bí ó ti mu, bí ó ti máa wọ̀, gbogbo àwọn ojúṣe ó fi máa tí ó fi máa ṣọ̀ṣọ́ fún gbogbo ẹ̀, ọkọ ni ó rà fún. Gbogbo góòtù tí ó máa kó sọ́rùn ọkọ ni, tí ó máa kó sọ́wọ́, tí ó máa kó ẹsẹ̀, ojúṣe ọkọ ni. Ìyẹn ni wọ́n fi máa ṣe ọ̀ṣọ́ fún ọkọ rẹ̀ lónà òfin ní máa wo ìwòkú òǹkà. Torí gbogbo àwọn ẹni tí ń fa ìṣekúṣe kò ju bí àìtọ́jú ìyàwó ti lé lọ. Ẹni tí ń bẹ́ ta òun ò ní kàn ṣe, ẹ tó ní kàn ṣe àtọ́jú ẹ̀, etí ò ní kàn ṣe lójú àwọ̀ òun àmọ́ àgbà wà lówó, owó tó fi ká tọ́jú tínú ilé àlètọ́jú ẹ̀. Báwo ojúṣe wa ti jẹ́ ojúṣe rẹ̀ tó jẹ́ lọ́mọ ọkọ ní gbogbo ẹ̀ wà, bẹ́ẹ̀ náà lójúṣe tóbìnrin tó ní tí Islam wí ni pé kọ́ máa ṣe, kọ́ jẹ́ kí ó ní ìfà. Ìfà ni kọ́ máa fi oorun dùn ún. Àwọn ojúṣe ọkọ ni tí ìyàwó ní lórí ẹ̀. Wọ́n nítorí bọ́lọ̀ ti dá obìnrin, òní kọ́ jẹ́ pé fẹ́tìrà tọ́lọ́ ń dá fún obìnrin, òní fẹ́tìrà kọ́ máa rọ́kọ rẹ̀. Tó bá ṣe ń rọ́kọ, tó jẹ́ pé ìgbésí ayé àlàáfíà ní gbé, inú lè máa dùn láti máa dọ́kọ ẹ̀ lóhùn. Ibi tọ́lọ́ ń pàtàkì ká máa dọ́dọ̀ àwọn ìyàwó wa dé, ẹ̀tọ́ bá fọlọ́ ń búra ká ń pè ní mọ́lí àlùmọ́lí, ẹ̀tọ́ fọlọ́ ń búra pé wàláhì òun ò ní gun orí ìyàwó òun. Ẹnu bí tí Islam fún un dé olóṣù 4. Gbogbo òbínú tó lè kó àtàgídí tí ó sọ pé òun ò ní láyé oṣù 4 péré ni. Ọlọ́run sọnù Al-Qur'an Suratul Baqara àyà 226. Ọlọ́run ní alladhina yu'luna min nisa'ihim. Àwọn tó jẹ́ yí pé wọ́n fọlọ́ ń búra, wọ́n fẹ́ fìyà jẹ ìyàwó wọn nípa àwọn ò ní dọ́dọ̀ rẹ̀. Tarabusu arba'ati ashhuri. Ọlọ́run.
4 péré lòún fún wa. Fàyín fáwọn tí wọn bá rọ̀ tí wọ́n lọ bá wọn lò pọ̀, fàyín Allahu ghafurur rahim, Ọlọ́run ló ti dárí jì wọn. Fàyín azamu talaq, Ọlọ́run tó wá dé pé ìbínú wà kú lọ́dọ̀ wọn, ìjọ tó bá kóṣù 4 gééré ni wọ́n sọ pé kóbìnrin ọlọ́ bẹ̀rẹ̀ lẹ́kọ́, torí wọn ò lè fi obìnrin lẹ̀ kọ́ máa wòran, kọ́ máa rọ́pẹ́ ọkọ rẹ̀ ọmọdé ọ̀pẹ tó bá kọ́ gbọ́dọ̀ kọjú oṣù 4. Ọlọ́run fàyín náà bá sami'un alim, mọ̀ ń gbọ́ oṣù mọ́ gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe. Eléyìí lọ́fà tó jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ọjọ́ ká mọ̀ yìí pé nù hadith ẹ̀ wọ́n ní wa inna li ahlika alayka haqqan, fámìlì rẹ lẹ́tọ̀ ní ó ní ẹ̀tọ́ tó ní lórí rẹ tí í ṣe ìyàwó rẹ. Fa'ati kulla dhi haqqin haqqahu, fún kálukú lẹ́tọ̀ rẹ̀, ìyàwó ẹ̀ mọ́ wòran. Ìyẹn lọ́pàá tó gbé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ọ̀sọ̀fánú hadith ẹ̀, ó ní idha qadimta mina safar, idha qadimta mina safar falikaysi likaysi, tàbí falikayisi likayisi. Tó bá ti tìrìn àjò dé, kó o ṣe ń tí ẹ̀ńtórí ẹ̀ pé kó o ṣe pẹ̀lú ìyàwó ẹ̀. Eléyìí àmọ́ yìí pé ó pè ní kayisi likayisi idha qadimta mina safar, àdìsọ́ wa sahih ni, Sahih Muslim. Tó bá tí ní àròjò dé, ó ní kó o ṣe ẹ̀ńtórí ẹ̀, kó jẹ́ kó o ṣe ẹ̀ńtórí ẹ̀ pé ó mọ̀ pé kọ́ báyàwó ẹ̀ lò pọ̀, ọ gbọ́dọ̀ fìyàwó lẹ̀. Ìrìn àjò lọ́lọ́ ó sì dé, ó mọ̀ pé obìnrin gbọ́dọ̀ máa ọgbọ́n kò sí bá àtọ́ tó gbọ́dọ̀ máa ronú ẹ̀ gbà kó ìyàwó mi ti wà sí o, mo ti jáde láti gbà tí mo ti jáde o, mo travel, o náà máa ronú rẹ̀ ìkọ̀kọ̀ òun ò rí lẹ́gbẹ̀ẹ́ òun àbí ìyàwó bá fi dé lọ́fà. Sẹ́rí Islam ó yẹ ká gbọ́yé tó jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìdí tó fà torí maqsadu shar'i, èròǹgbà ṣẹ̀ríà, ṣẹ̀ríà léròǹgbà rẹ̀. Nínú lẹ́tọ̀ kò sí kọjá kó sọ àwọn ìbàdàt, àwọn kankan wà ma'qulat al-ma'na, ìmí wà tí pé gairu ma'qulat al-ma'na. Ma'qulat al-ma'na ni wọ́n sọ pé sábàbí tí wọ́n fi ní ẹsẹ̀ rí, gairu ma'qulat al-ma'na ni wọ́n sọ pé ẹsẹ̀ kò sábàbí. Nínú ìbàdàt wà ma'qulat al-ma'na rẹ̀ ká máa yẹn náà fìlà tá a bá ti rìn àjò dé. Ìbàdà yìí wọ́n ní maqsadu shar'i, àmọ́ kàní sahih ọ̀rọ̀ àwọn Sahih Muslim, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó bá lórí àjò tó bá dé, ibo ni máa ń gbà lọ kó tó wọlé? Yóò lọ mọ́sáàsì, yóò lọ yẹn náà ọ̀pá mélòó? Ọ̀pá méjì. Kí ló dé? Ó ní maqsadu yẹn, ó ní títí tó fi jẹ́ yí pé ẹ̀jẹ̀ ó yarun ìyàwó rẹ̀, ó fi fún cháǹsì, yóò ti fi yarun, yóò ti lọ múra, yóò ti múra dì ọ́ pé ọkọ òun fẹ́ẹ́ dé, yóò ti tọ́jú ara. Nítorí náà ọkọ̀ fún wa yí pé ká máa jábà àwọn obìnrin wa tàbá lórí àjò. Islam kọ̀ pátápátá yí pé káàkiri tó yí pé a fẹ́ àkànfẹ́ sọ̀práìsì wọ́n kò tó yí pé ọfẹ́ sọ̀práìsì ìyàwó ẹ̀, ó náà lọ pé ẹ ti ọkà kalẹ̀ mọ́lẹ̀ ó sì lẹ́kùn, torí pé yóò kó nǹkan sí lọ́kàn yìí pé àá sóun ronú òun pa àwọn ni, yóò kó nǹkan ní sí lọ́kàn débi pé ìwọ náà lọ́kàn débi pé àwọn nǹkan tí ọdí àdìgbò ààrẹ, bóyá kò múra dáadáa, bóyá bákan ló ti sùn tẹ́lẹ̀ tí ìsábà rí tẹ́lẹ̀ lọ́ba ba lórí ẹ̀, ẹ̀mí iṣẹ́ náà lè tún kórìíra rẹ̀ padà. Islam fífi lẹ́yìn pé ẹ fi gáàpù yẹn sílẹ̀ kọjá pé yóò ti múra. Ìyẹn ló fa ẹnu mọ́sọ̀tù náfìlà nìyẹn. Ẹ wá wáṣùkò ìtọ́jẹ́ pé oríṣiríṣi ansẹ̀ ti bẹ a lè pé sàlámù àlékún ọmọlọ́wọ́ ọmọlódé òkú tí fẹ́ẹ́ débi yóò a máa pè wọ́n ibi tá a dé ní láti jẹ́ pé wọ́n fi ní tí sáàmù fẹ́ kí wọ́n ṣe. Àbísọ̀dọ̀ àṣà ohun tó jẹ́ pé àwọn ara tó ti jọ́ gbọ́dọ̀ tẹ́lẹ̀ yóò ti lọ pìpì àfọ̀. Ìyàwó tí ìwọ náà tó ti lọ láti jọ ìlú lè gbádùn ẹ̀. Wọ́n tí ò ní ọ̀tọ̀ pé àti mo ti fẹ́ kọ́kọ́ mi ọ̀ pàdé mi ni. Lànà bí wàá sọ sallallahu alaihi wa sallam ó ní idha qadimta min safar. Tó bá ti wá dé tó wọlé fàlẹ́ káyìsì lè káyìsì. Lọ́ọ́ ṣe tí ọkùnrin tó lè bá pé wọ́n fi ìyàwó rẹ̀ àyèwò obìnrin ràn. Lọ́jọ́ pé nígbà tí wọ́n bá lọ náà wọn ò fẹ́ ọgbọ́n ràn. Àwọn súnà yẹn a ti fi sílẹ̀. Kódà kàkún pé ní Islam lọ́wọ́ àmọ́.
Nígbà tí bá ń lọ, wọ́n fẹ́ kọjá pé ìwọ náà ni ó ronú lọ wípé bébí ọkọ mi ti pàdé rèé o, yóò máa fọkàn tẹ àdúrà yóò máa ṣe fún ọ níta ẹjọ́ ṣe kó tó di kọ́ lọ, yóò máa ronú ẹ, yóò tún máa múra ìpín ìtẹ́tùn ṣe nígbà tó bá dé. Ìsìláàmù ló fi yẹn sílẹ̀, ló fi sọ yìí pé wa inna li ahlika alayka haqqan, àwọn ìyàwó rẹ ní ẹ̀tọ́ wọn lórí ẹ o. Ọkùnrin tí ọ̀dà yóò sọ yìí pé ẹ pé èmi sì ní bó ti ti dáhùn pé kọ́sá máa lọ kọ́ máa kó wà lákàbà lásìkò yìí ọ̀dà, tàbí tí ó lọ ti ẹyin kẹ́nẹ́ ibi kẹ́nẹ́ bẹ́ẹ̀ di ẹ̀ pa ní pẹ̀lú ọ̀ní sí o, tó bá sẹ̀lẹ̀ ojú ọmọẹsẹ̀ rẹ̀, òun ló ní nǹkan rẹ̀, kò sì fún lẹ́tọ̀ yẹn. Muhammad bin Ma'ani al-Ghafari, Imam Qurtubi ní ọmọ pariwo ayé wa nù Al-Jami' li Ahkam al-Qur'an al-Karim, tíra tafsiru rẹ̀, ó ní obìnrin kan wá bá Umaru jọ kan, òun ó sọ fún pé yá Amira al-Mu'minin, ìwọ Amira al-Mu'minin, inna zawji yuqimu al-layl àbí inna zawji yaqumu al-layla wa yasumu an-nahar. Ọkọ mi gbogbo òru rẹ̀ ni máa fi yẹn náfìlà, wa yasumu an-nahar, ó sì máa fi ọ̀sán rẹ̀ gbààwẹ̀. Umar pẹ́sidẹ̀ntì gbà náà sọ pé ni'ma zawju zawju, máa ń dàda ìyàwó rẹ̀, máa ń dàda ọkọ tó ní. Ó lè wà ní akra àṣkú, mo sì ń kórìíra kí n pariwo ẹ̀ síta torí pé tí ń ṣe ó rò pẹ̀sìn ni. Umar ibn Khattab ó ní ni'ma zawju zawjuk, máa ń dàda ọkọ rẹ̀. Irú ọkọ wo ni wàá ní irú ọkọ tá à ń fẹ́ yìí? Fọwọ́dà tó kẹ́rin àlè lè kàwọ́, ó tún rìpíìtì ẹ̀ fún Umar náà tó rìpíìtì ní sọ. Ẹnìkan sì bẹ̀rẹ̀ pé Umar ibn Khattab, à ń pè ní Ka'b ibn Siwar al-Asadi, òun jẹ́ bíi ìjòyè ló wá sọ pé yẹ Amira al-Mu'minin inna tashku zawja ilayk. Ọ̀gbọ́n tó wí ni ó ní ó ń fẹjọ́ ọkọ rẹ̀ sùn yẹn kò yín èyí ní gbogbo òun lè fi ń kírun, ó sì fi gbogbo ọ̀sán báwẹ̀, ọmọ yìí tó ti fi oorun dán nìyẹn. Ẹtí Umar ibn Khattab ni pé ama fahimta kalamaha fahkum bainahum, sọ́yìn kó ti gbọ́dọ̀ wọn yé, àjẹ́ pé mo fi ìdájọ́ sọ́dọ̀ rẹ̀, ìwọ náà ni ó dájọ́. Ẹ wò lè pírẹ́sidẹ̀ntì àti mínísítà rẹ̀, ó ní alẹ́ yẹn jọ̀lọ́jọ́, ẹ bá ń ké sí ọkàn lọ ké sọ́kọ̀ ẹ wá. Ó sì sọ fún un nígbà tó ọkọ rẹ̀ dé, ó ní adi mara tashkuk, obìnrin yìí ọba fẹjọ́ ẹ̀sùn wa. Ọkọ ní àfitọ́ àmín àmúṣaráàbà sórí fún lóúnjẹ ni, torí tó máa ní Ìsìlámù ni pé ọlọ́ni ẹ fún un lásọ tí ó máa wọ̀, mọ́ ra sọ fún un, gbogbo tí ó máa jẹ mò ń fún un, gbogbo tí ó mú mò ń fún un, èèwọ̀ ló tún ní mo fi sẹ́wọ̀n. Obìnrin bá sọ yìí pé ó ní yá ayyuha al-qadi al-hakimu rushduhu anha khalili an firashi masjudu. Ìwọ hakim, ìwọ ọlọ́ọ̀ni kọ ọgbọ́n kan tí ẹ wò sẹ́wọ̀n kó bẹ̀rẹ̀ ó kó kẹ́ni sọ́rí káàbù lọ́pọ̀lọpọ̀ pé Ọlọ́run fún ọlọ́gbọ́n tó kó tiẹ̀ ti kọ́kọ́ gbọ́rọ̀ mi tí pẹ́sidẹ̀ntì ọ̀kọ̀ọ̀kọ́ gbọ́ yìí ná ara kó ọgbọ́n pọ̀ ni. Alihakimu rushdu, Ọlọ́run fọ aliha khalili an firashi masjidu. Ó ní náfìlà àti irun tí ọkọ mi ń kí kọjá kó dé orí ibùsùn, kọjá kó dọ́dọ̀ mi tí mo sùn sí. Ó ní zahadawu amadijayi tààbùdù, ó ní tààbùdù ẹ̀, ẹ̀sìn rẹ̀ níta àwọn pé zuhudu kílẹ̀ fi sùn ọ̀rọ̀ ayé sá, ìrẹ̀ ayé sá ló pé zahadawu amadijayi, ó ní kọjá kó dé, kọjá kó sùn tì í má ètí pèlè sí ni nàhàrú wà lẹ́yìn máyà kúlù, àtọ̀sán àtàwẹ̀ àti òru kò sí tí bí ń sùn mọ́. Falastu fi amúrí nìsáyẹ Ahmadu, gbogbo tó bá jẹ́ máa tó bẹ̀rẹ̀ fi ròyìn ọkọ láyé onípọ̀pọ̀ páàsì bẹ́ẹ̀. Wọ́n ní ntọ́ wa sọ nìyẹn, wọ́n náà sọ tiẹ̀ padà, wọ́n náà bá bẹ̀rẹ̀ sí máa sọ.
Ó ní zahadani an madja'i, zahadani an firashi wa fil hajar adimruhun azhalani ma nazal. Ó ní tó mú ojú kòkòrò tí n tiẹ̀ fi dọ́dọ̀ ẹ̀ má gbogbo nǹkan ìyàwó tí mo rà fún àti gbogbo kéré bẹ́ẹ̀dì tí mo tún ṣe fún un. Ó ní nǹkan tí Quran bá tí mo ka Quran, mo ka Suratu Baqara, mo ka Ali Imran, mo ka kínní, oorun ti kó lójú mi torí ẹ̀rù ń bà mí nígbà tí mo bá wà fi kitabillahi takhwifun jalal. Ẹ̀rù ń bà mí pa àwọn nǹkan tí mo bá nù Quran tọ́lọ̀ bá ròyìn náà, ẹ̀rù ọba wọn, nítorí náà wọ́n tún jẹ́ kó wọ́n tún pé kó wọ́n tún yẹn náfìlà sí, kó wọ́n tún gbàwẹ̀ sí. Tí ń sọ fún yín pé káàbọ̀ ibn Suwa, ó ní inna laha alayka haqqan ya rajul. Ó ní ìwọ ọkùnrin yìí, obìnrin ìlẹ́tọ̀ọ́ rẹ̀ fún lẹ́tọ̀ọ́ nasibu àfi arba'in liman aqal. Ó ní ọ lẹ́tọ̀ọ́ lẹ́ẹ̀kan jọ mẹ́rin ọgbọ́dọ̀ dọ́dọ̀ yìí lẹ́ẹ̀kan níjọ́ mẹ́rin. Kábíyèsí sọ̀rọ̀ ní etí mo gbọ́ sọ lẹ́ẹ̀kan jọ mẹ́rin ní pé ká sọ yí pé ìyàwó mẹ́rin ló ní. Ó fọ yìí pé ọmọ yìí pé ẹ̀tọ́ rẹ̀ ní kọ́ sádọ́dọ̀ tiẹ̀, ọ̀dọ́dọ̀ ẹ̀ lánàá, ọ̀dọ́dọ̀ ẹ̀ ní yóò ní, ọ̀dọ́dọ̀ ẹ̀ lọ́la, ọ̀túnla ọ̀dọ́dọ̀ ẹ̀. Nasibu àfi arba'in liman aqal fàtí àdá wàdà ànkàlẹ̀ àlà. Ó lọ fún lẹ́tọ̀ọ́ ẹ̀ ọ̀rọ̀ kójákójá tó ń sọ ìlọ́ pàtì. Kìnìún kan ọkà kìnìún iná iná ló dé orun kó lójú ẹ kìnìún kan. Ara tó wà jẹ náà náà níyàwó ẹ yìí ó ṣe nílò àyè tiẹ̀. Ọmọ mi nù kàtọ́ tọ́jú pẹ́sidẹ̀ntì gbà náà kọ́ lọ́ba ní oníṣẹ́ gbogbo wọn. Ó ní lá adìrí min ayyi amrayni a'jab. Ẹ wá tiẹ̀ mà ìwọ káàbù yìí nǹkan méjì méjì tó ṣẹlẹ̀ ní ìsinyìí tiẹ̀ máa ń tọ́jà lẹ́nu mẹ́ẹ̀. Àmì fahmika kalamahuma am min hukmika baynahuma. Ó ní sí ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ àméjèèjì tó kọ́ gbọ́yé tí mi ò gbọ́yé ni kì í sọ pé yà lẹ́nu àbídájọ́ tó tún dá yìí ìdá wọ́pọ̀ wọlé tó kàwé láti Basra. Ó ní ọ̀yà lónìí ó kù lẹ́gbẹ̀ẹ́ mi, ó ti di gọ́fúnà ní Basra lónìí. Ó sọ di gómìnà. Ìdájọ́ kan tí káàbùkún sì wá rìdá lọ́dọ̀ Umar tó sọ di gọ́fúnà nìyẹn. Oníkọ́ máa lọ torí ọpọlọ yìí àtàgbòyé yìí ó dìsáàfù kọ́ lọ jẹ́ gọ́fúnà ní Basra, lọ́ba ní Basra kọ́ lọ́ọ́ máa jẹ́. Nítorí náà ní ti Islam fẹ́, wọn ò fẹ́ kí á fìyàwó alẹ́, wọn ò fẹ́ ká mọ mímú wípé nǹkan yìí bẹ́ẹ̀ nǹkan kan ṣe wákàtí ọgbọ̀ yé yóò mọ̀ pé tọ̀ òun ni òun náà ojú yóò papọ̀ síbì kan. Kò ní máa ronú bọ́bá lọ bí iṣẹ́, kò ní máa ronú pé ọkọ̀ òkú ń bá bíbí ọ̀rí ìyàwó ẹ̀ nìkan àbẹ̀ tí ń pè ìyàwó ẹ̀ torí ewu tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Ọ̀rẹ́ tí ń pè ìyàwó ẹ̀ tí ń pè ọkọ rẹ̀ bí iṣẹ́, wọ́n jọ wá bí iṣẹ́ ni. Òun máa ronú yí pé nígbà wo lọ fẹ́ dé ojú dédé ọ̀pọ̀ ṣe dé, òun náà máa ronú wípé ọkọ tòun bó bá délé yóò máa wòrán náà ni. Wọn ò ní fẹ́ kó fìyà yẹn jẹ. Tó eléyìí ní ìtókù nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀tọ́ tí obìnrin ní tó àsìkò náà ni o tí ayọ̀ gbà wá láti lórí ọkọ rẹ̀ tí ayọ̀ gbà wá. Ọwọ́ kù ìdàkejì ẹ̀rí pé kódà gbogbo wa náà láti máa ronú pé à ewo ni mo tún bẹ̀rẹ̀ lónìí, tàwọn ọkùnrin àwọn obìnrin kan la fẹ́ gbọ́ lónìí. Bẹ́ẹ̀ ni àgbọ̀ táwọn obìnrin, ṣùgbọ́n ká mú yàn wọ́n jẹ, ká fọn lẹ́tọ̀ọ́ wọn ó pé ìyẹn ló jẹ́ kí n sọ tó kù níjọ́sí. Tó ọwọ́ kù àwọn màmá wa tọ́lọ̀ ń fi ṣe ọrùn fún orí wa. Ẹni pé jọ́sí mo sọ pé ọrùn ò ṣe é ní, orí ò ṣe é ní láì jẹ́ pé kíni tọrọ bá ti Steve tó lẹ̀ pa kò síbi tó yí lọ, ojú kan náà gba báyìí ni wọ́n máa lọ tí ó fi lọ dojú bolẹ̀ bẹ́ẹ̀. Kí wá ní bóòlù ọ̀rùn ó ti wá rí tí ó fi wúlò fòrí. Ìyẹn ni àwọn màmá wa náà fẹ́ gbọ́. Èyí tá à ń pè lóbìnrin rí tá a fẹ́ kọ́ jẹ́ mọ́dẹ́ẹ̀lì ọ̀jẹ̀ fún ẹ̀sìn Islam. Tí ebi bá rí báyìí pé á mùsùlùmá lélẹ́yìí. Á wà bẹ̀rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n bi léèrè pé ayyu nisa'i khair, obìnrin wo ló lóore jù? Ó ní sallallahu alayhi wa sallam allati tasuru idha nadar. Obìnrin tó yẹ pé tí wọ́n bá wò ó yóò dùn ọkọ ẹ̀ nú.
Nígbà tó bá pẹ́yìn dà, ọkùnrin pé alihamudulilayi. Kì í sojú ẹ̀ wọ́n ti wò pé a ìyàwó èmi lọ́nà ń ṣe orí báyìí fún. Wọ̀tún tí ọ̀hún ìdá amára tọ́pẹ̀ báyìí sọ pé ní tí mo fẹ́ kó o ṣe ní hadira hadira, wọ́n sọ pé o ti ṣiṣẹ́ rẹ̀ ti yá. Wala tukhalifuhu fi nafsiha wala malihi fima yakra. Tọ́pẹ̀ bá lè díẹ̀ ọfẹ́ rí ọfẹ́ bá ṣe àṣepọ̀ kò ní kọ̀ fún. Òun náà sì ní máa náwó ọkọ ẹ̀ báṣubàṣu, kò sì ní máa ṣe tí ẹ̀mí ọkọ ẹ̀ kọ̀ tí ò ní dùn ọkọ ẹ̀ nù kò ní ṣe. Ànábì sallallahu alaihi wasallam ní obìnrin tó lóore jù nìyẹn. Ibn Abbas kọ́nà wà ní ẹnu sí, ó ní Ànábì wa Muhammad sọ̀sọ̀ ọ̀sọ̀ fún Umar ibn Khattab kọ́nà wà ní ẹnu sí, ó ní ala ukhbiruka bi khayri ma yaknizul mar'u, ṣé n sọ fún ọ torí àyà Qur'an àdìsí ní sábà àyà Qur'an ní Suratu Tawbah nítorí ti sọ yìí pé walladhina yaknizuna dhahaba wal fidda, àwọn tí a ń kó owó góòlì àti fàdákà tí a ń bò yẹ kánzù ni pé pẹpẹ ọlọ́ọ̀ ṣe tí ń bò má wala yunfiquna fi sabilillah, tí wọn ọ̀nà sójú ẹ̀nà ẹ̀sìn Ọlọ́run fún bàṣẹ́ orí àdábì náà yìí Ọlọ́run ní kí wọ́n jẹ wọ́n dùn àánú pẹ̀lú yẹlẹ́tẹ̀ lérò. Ẹ̀gbọ́n àbá Umar ibn Khattab ọwọ́ àti sọ́dọ̀ Ànábì wa Muhammad sasa ọwọ́ ni ayé yìí ó dẹ́rù bá wa. Ewu lọ́lọ́ fẹ́ ká nánú owó yìí kọ́mọ̀jẹ̀ yìí pé à ń kó pamọ́ ìta náà àti ìná tó bó ti yá náà. Ànábì wa Muhammad sọ̀rọ̀ ọwọ́ àṣàlẹ̀ fún ní sèkì wá sọ zaka lọ́lọ́run wí pé kẹ́ ẹ máa yọ zaka. Màkìrìkì wá sọ pẹ́pẹ́ ọ̀rọ̀ tọ́jà yìí pé èèyàn máa ń fi pamọ́ tó lóore jù. Ọba dùn ọ̀ma ó ní al-mar'atu salihah, pẹ́pẹ́ ọ̀rọ̀ tó dáa jù, góòdì tó dáa, ó ní obìnrin rí. Allati idha nadhara ilayha sarratu, obìnrin tó yẹ pé tọkọ ẹ̀ bá wò sarratu yóò dùn ọkọ ẹ̀ nú, wọ́n rẹ̀ rìn sí inú yóò dùn. Wa idha amara ata'atu, tó bá sì paláṣẹ yóò tẹ̀lé. Wa idha ghaba anha hafidhatu, tọkọ ẹ̀ bá sí ní gbogbo àwọn tí ń fi bó ti ń respect ọkọ ẹ̀, wọ́n jẹ́ pé gbogbo nítorí fi pamọ́ sí lọ́dọ̀ yóò máa fi pamọ́. Kì í sí ọ̀tọ̀ ni tí ó ṣe ní ojú ọkọ, kì í sọ̀tọ̀ ni tí ó ṣe gbàtọ̀ kò sì lé. Tó bá sì fẹ́ báyìí lọ́dọ̀ ọkọ, kì í à ń pè é kanú ṣẹ̀ríà, à ń pè ní istidhan àbí ikhbar. Ikhbar ní pé information mọ̀kàn ní kí n sọ fún ọ ni o. Obìnrin rè ṣe bẹ́ẹ̀. Obìnrin yìí ṣe pé ikhbar mọ̀kàn ní kí n sọ fọ́kọ mi ní pé mo ti lọ o. Rárá. Istidhan ní pé mo fẹ́ báyìí pé mo fẹ́ lọ ibìkan báyìí o. Ọkọ náà sọ yìí pé lọ, wọ́n jọ dámà láàrin ara wọn, àbí má lọ, àbí ntí ìfẹ́ kọ́ lọ, àbí àjọ fẹ́ lọ pọ̀ ni. Ìyẹn ní ànábì wíwú sallallahu alaihi wa alihi wa sallam. Ètò ìlera àwọn obìnrin yìí, àdìsọ wa kì í tànàbí sọ yìí sallallahu alaihi wa sallam, àwọn ìṣẹ̀lẹ̀ wa kọ́pọ̀lọpọ̀ nǹkan sí lábẹ́nú. Wọn wá mú yí pé ọ̀dà kí ni mo wá sọ fún àti obìnrin rí bí ṣẹ̀ríà gangan àti bí Islam ti ń fẹ́ àti bí ọkùnrin rí ti gbọ́dọ̀ rí lọ́dọ̀ ẹ̀ tí wọ́n fẹ́. Wọ́n wá mú al-wasful awwal, ìròyìn àkọ́kọ́ tí wọ́n mú fóbìnrin rí ni pé alla tansa ana unsa. Nínú àwọn tírà tó sọ nípa bí obìnrin bí àlìjẹ́nà bá ti gbé ìgbésí ayé àlìjẹ́nà láyé yìí ká tó lọ wá àlìjẹ́nà láyé kìámà lágbára Ọlọ́run. Gbogbo lọ́pọ̀lọpọ̀ kí n sọ yí pé ọ̀pọ̀lọpọ̀ tírà tó sọ sífà tí wọ́n kọ́ máa nìyẹn, torí ó kó nǹkan tó pọ̀ nù látàǹsà náà ń ta obìnrin wọn má gbàgbé obìnrin lòun. Obìnrin gbọ́dọ̀ fi inú ọkọ rẹ̀ yìí pé obìnrin ni mí. Ìjẹ́ obìnrin rẹ̀ a ti sọ pàtàkì wọn, bọ́lá ti pàtàkì wọn tó, but Ọlọ́run dá òǹkàlùkù lẹ́dà tó yàtọ̀ síra wọn. Ẹ̀dá ọkùnrin yàtọ̀, ẹ̀dá obìnrin yàtọ̀. Ẹ̀dá obìnrin kọ́ máa fi ìdùnnú kọ́ máa fọpọ̀ ẹ̀ lọ́nà. Obìnrin gángan nílé, Ọlọ́run pè wọ́n nílé, àwọn ni wọ́n wà ní tó ti bó ti kọ́lé, mo ti sọ yẹn kọjá. Tó bá jẹ́ báyìí ni Obìnrin ò gbọ́dọ̀ gbà yí pé ipò tó náà ń gbóhùn sí ni obìnrin lòun. Obìnrin ò ní máa ṣiṣẹ́ ọkùnrin, kò ní sọ pé nítorí lè ṣe lèmi náà lè ṣe. Látàǹsà ní àwùjọ obìnrin ni mí, mo lọ́kọ, ọkọ sì jẹ́ adé orí mi, òun láláṣẹ mi. Ó bẹ̀rẹ̀ pé gbogbo àwọn nǹkan tí ó ṣe eléwọ̀ ọ̀sọ́dẹrú, ìjẹ́ aláṣẹ ọ̀sọ́dẹrú. Obìnrin rẹ̀ gángan, tẹ́ bá fẹ́ obìnrin tó dáa pé obìnrin rẹ̀ lélẹ́yìí, ẹ̀yin náà gan ọmọ yìí pé òun gan ò ní fẹ́ dídìrín lọ́kọ. Obìnrin ọ̀fẹ́ dídìrín lẹ́yìn obìnrin tó dá ńgbà mí yọ fọlọ́pàá ní sọ yìí pé ọlọ́pàá yìí ṣe tó yẹ kóbìnrin tó dá ọ̀fẹ́ wò. Ṣùgbọ́n kí ló wá débẹ̀ yóò sọ pé wọ́n fẹ́ tí ó yàn ń jẹ, tẹ́lẹ̀ tó bá fẹ́ yàn ń jẹ òun rí ọkọ̀ tí ó pa òun lé. Wọ́n á sọ pé dí ọkùnrin ò tó, ó fẹ́ pé ọkùnrin ń wàhálà ní Ọlọ́run dá wọn fún, ó sì fi ẹran wàhálà sí ẹ la. Ọlọ́run sì dòbẹ̀rẹ̀ fún fàyàbalẹ̀, ó lè di tásìkò náà ìlé ya lọ́nà ti pè wọ́n nínú Kùránì yẹn. Ó fún kálukú lẹ́tọ̀ọ́ tiẹ̀, ìwọ́n dààmú lọ kí ni yọ̀ wá máa jẹ́. Ọ̀tí ayé ti yí padà, obìnrin ní dààmú, tọkùnrin ń jẹ́, ibi gbogbo ẹ ti dojúrú nìyẹn. Ọkùnrin wọn ni wọ́n dààmú fún wọn wà kọ́ máa jẹ́. Nígbà tá a wà ní sukùl, wọn máa bí alẹ́ lókùsù, wọn máa pè ní nǹkan àlọ́ àbí àwàdà pé ta ló dé yí pé òun lẹ́ńtọ́ lọ ń dá tí wọ́n ń sìn téye ikú, obìnrin ni. Látòkè ṣẹ̀rí àbílẹ̀ òdì ṣẹ̀rí àṣọ ni pé kí bàbá rẹ̀ tọ́jú ẹ̀ ṣìyánà ló sì sọ́nà hadithi pé èyíkéyìí ọkùnrin èèyàn tó lọ́n bá fún lóbìnrin méjì péré, farubahuma fa ahsana tarbiyatahuma. Owó ní obìnrin pàtàkì ọkùnrin o, Islam ṣe ẹ̀kọ́ sọ torí pé ẹran kan náà ìjọba láàrún bàbá rẹ̀, ó lè ta ẹ̀ta láti kékeré pé máa wá kiri ẹ̀ kiri yóò wà ní padà. Ṣùgbọ́n obìnrin wọn ọ̀bẹ ọ̀tá rẹ̀ ta, wọ́n ní kọ́ tọ́jú ẹ̀ tí ó fi bàlágà, tó bàlágà tó bá lọ́kọ kó tó fà lọ́kọ, ta ni ó tó máa sìn ọkọ ló tó sì tí èèfù wà jẹ́ náà. Bọ́lọ̀ ti dá wọn nìyẹn. Ìpìlẹ̀ bọ́lọ̀ ti dó kálukú là ń sọ bí o, kì í ṣe báyìí ti rí nìsín. Ẹ tí ọ̀bà wa rí bẹ́ẹ̀ ni kọ́ wá padà sí kíni, kọ́ padà pìlẹ̀ rẹ̀ o. Kìtì báwọn sọ pé ah ní ìsìn tẹ́nìkan bá torí èso ó sá máa do ọpọlọ mi yàn ibi à tẹ́nìkan bá sọ pé wọ́n jókòó tí ní tẹ́ ń bá ní sọ ìyá fa èyí ọmọ jẹ́ o. Èṣù ni ẹ, èṣù ni, torí bí gbogbo kíní wá sí òtí ní wọ́n yẹn la èṣù ọmọ tó yóò tó máa kọ́ dídẹ̀. Obìnrin ọgbọ́dọ̀ gbàgbé pé obìnrin lòun yóò mọ̀ pé ipò tó náà fi òun ṣeré, òun ò sì gbọ́dọ̀ gbẹ́sẹ̀ kọjá ẹ̀. Nítorí náà ríkọ rẹ̀ jàdìbíyà rẹ̀ ríkọ ní ohun rọ̀kíkọ̀. Ọlọ́run dá obìnrin lóye pé òun tí ì bá gbọ́ etí títí lọ́bẹ̀. Ọkùnrin yóò pariwo èèyàn bẹ̀rù ni. Mọ̀láyè sìn ohun obìnrin ti dóhun ọkùnrin. Obìnrin bá sọ̀rọ̀ ẹ̀ nífẹ̀ẹ́ dáyẹ̀tọ̀ màmá wò. Jàdìbíyà ni tó lè fọ ọkùnrin mára lọ́lọ́run dá sóbìnrin la. Ló jẹ́ pé bí ó ń bẹ́ẹ̀ náà àdìsí pé obìnrin á máa járùn. Obìnrin kíkọjú obìnrin ó máa ń járùn. Torí pé ọba ti bẹ̀rẹ̀ tóbìnrin bá kọjá nìsín, ó ti da òkú, ó ti da òórùn rú. Jàdìbíyà lọ́lọ́run dá sí ẹ̀ la nìyẹn. Jàdìbíyà ní gbogbo òǹfà tí magnet lè fa ọkùnrin tó lè fọ ọkàn, Ọlọ́run dá sí ẹ̀ la. Gbogbo iye ni wọ́n máa tọ́jú fún ọkọ tó lọ́n dá fún látàsánà òǹfà. Tí obìnrin bá ti tọ́jú ẹ̀ fọ́kọ rẹ̀, ọkọ ntọ́lọ́ ń dá mi fún ní èdè wọn jẹ́ kí ó ní ipò tó tóbi wájú ọkọ rẹ̀, ọkọ rẹ̀ náà lè filẹ̀ gbàgbà. Lẹ́yìn ẹ̀ tòrọ́ àwùlàwìyàt, tòrọ́rí àwùlàwìyàt. Obìnrin tó dáa wọ́n fẹ́ kó ní mọ̀ràtúlẹ̀ àwùlàwìyà. Ìtumọ̀ ẹ̀ ní pé kí ni ìtìsíwájú àwọn nǹkan tó jẹ́ ọ̀ranyàn pọ̀, bọ́tí ewu lọ̀ranyàn àkọ́kọ́. Ọ̀ranyàn àkọ́kọ́ fúnbìnrin tó gbọ́dọ̀ máa kíyèsí òun lọ́kọ rẹ̀, òun lọ̀ranyàn àkọ́kọ́ ọkọ. Lẹ́yìn tó bá ṣe náà tán, ọkọ mi ni, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, n ò fẹ́ kọ́ jáde nù ẹ̀ gbà kankan. Obìnrin tọkọ rẹ̀ ọba jáde nù ẹ̀ kò ní ronú ẹ̀ lómi. Obìnrin tọkọ mi, ọkọ mi ọba jáde nù ẹ̀ kò ní ronú pé kò tiẹ̀ ní ìfẹ́ ọkọ ẹ̀ lẹ́yìn ọmọ wa lọ́kàn yẹn, kò ní fẹ́ bínú sóhun, torí ìfẹ́ yẹn ní fi ń pè ọkọ, ọkọ òun là kọ́kọ́. Èyí làwọn ṣẹlẹ̀ àfi sọ yìí pé kóbìnrin ọlọ́mọ yìí pé ọkọ.
Rẹ̀ làkọ́kọ́, òun nìpìlẹ̀. Tó bá ti lè mọ́kọ́ ẹ̀ làkọ́kọ́, òun ni yóò múṣẹ́ ní ìkejì. Ntọ́jẹ́ àkọ́kọ́, ntọ́jẹ́ primary assignment yẹ ọlọ́kọ ẹ̀. Gbogbo tó bá wà lẹ́yìn ẹ̀ secondary nínú ẹ̀ iṣẹ́ secondary lọ́wọ́, kì í ṣe primary. Ọkọ ní primary. Ló sì jẹ́ pé tọkọ bá ní iṣẹ́, òun gangan ní iṣẹ́ rẹ̀, olùṣẹ́ yẹn. Lóbìnrin ọ̀fẹ́ iṣẹ́ pé mo ti ní ìpìlẹ̀ tọ́lọ́ dá wa náà là ń sọ o, kì í ṣe báyìí ti rí o. Ìpìlẹ̀ ní ká padà sí o. Iṣẹ́ òní ìkejì ni ọkọ làkọ́kọ́. Mo fẹ́ mo bọ́ fọ́ ṣiṣẹ́ rẹ, ọ̀yà kọ́ lọ́ọ́ máa ṣe. Òun náà ni ó wà máa ràn lọ́wọ́ lórí ẹ̀. Ṣùgbọ́n obìnrin tó yẹ kí ẹlòmíín bẹ́ẹ̀ tó yẹ pé ó lówó lọ tó fẹ́ máa tọ́jú ìyàwó ẹ̀. Màmá tó bẹ̀rẹ̀ bá sàkàkú tó fẹ́ sọ pé àkọ́ máa gbádùn ni jẹ́ máa tọ́jú ẹ̀, tó bá ní ara iṣẹ́ tèmi ni mo fẹ́ ṣe, iṣẹ́ ni ìwọ ọkọ ẹ kò ní ọkọ tó fẹ́ tọ́jú ẹ̀ náà bá yọba wíwúrọ̀ kan padà, kò ní tọ́jú ẹ̀ mọ́. Yọ wà gbé iṣẹ́ ní láyà, iṣẹ́ ni ó wà jẹ́ tí òfin ní gbádùn iṣẹ́ ayé mà. Ustaz Suleiman Ajimati jìzá ọ̀la nàkẹ́rà ni ọ̀sọ̀tà kan fún mi jọ kan. Obìnrin kan wọ́n lọ pé àwọn sáfẹ́ lọ bíṣẹ́, fẹ́ lọ bíṣẹ́, ó sì gbé ọmọ tuntun rẹ̀, ọmọ rẹ̀, ọmọ tó sẹ̀ bí ó ń fún lọ́yàn. Àwọn obìnrin tí wọ́n wà lórí mọ́tò yẹn, mọ́tò sí Ògbómọ̀ṣọ́ sí Ọ̀yọ́, orúnkún níbi orí mọ́tò tí wọ́n ti sùn, ọmọ jábọ́ lọ́wọ́ ẹ̀ tọmọ yẹn tí mọ́tò mi sí ọmọ yẹn sá ṣe aláìsí. Ìgbà tí wọ́n dọ̀yọ̀ tí wọ́n sọ̀kalẹ̀ ló tó yájú wípé ọmọ dà, wọ́n sẹ̀ wọ́n ọmọ lọ tí wọ́n sẹ̀ rí pé ọmọ ti sẹ̀. Ọkọ wa sọ yìí pé ọkọ náà ń pariwo pé bóòlù wọn ti sọ fọkọ òun báyìí, ó sì kó òjò kó ọmọ tọ́jú òun o. Kí ni mò ń ṣe gbogbo ẹ̀? Kò sí wàhálà kankan tó ní o, wípé jọ tí ìyá ìyá bàbá bàbá rẹ̀ bá fẹ́ rán ọmọ kan lọ bí ọkọ òun náà fẹ́ dáná, gbogbo tí ọkàn ní ọmọ ìdìbò yá ìyá ìyá bàbá bàbá rẹ̀ àbẹ̀tẹ̀ ìyẹn ni pọ́blẹ́mù tó ní tí bí ń ṣiṣẹ́ tó ń bá kọ́kọ́ òun léèrè, ó lè má fún òun ní owó tó tó owó kan, wọ́n kàn fọ́ owó kan ni wọ́n kàn dójú tì ọ́ láàrin fámìlì tí ọ̀ràn tí rẹ. Olóbìnrin yóò gbà pé fámìlì àkọ́kọ́ tó lọ ń dá ma ìpele gangan ló kò mú lérò ẹ̀. Ibi tí wàhálà ti máa ń ṣẹ́yọ nìyẹn. Tí obìnrin bẹ́ẹ̀ òun gan bọ́ bá fẹ́ lóyún kejì tẹkúntẹkún ni àtọkọ tí ó lòyún fún, torí wọ́n máa rántí tó ṣẹlẹ̀ sí àkọ́kọ́. Gbàá náà àtọ pé kádàrá ni ìwé ìṣẹ̀lẹ̀ òkun kádàrá o, ntọ́ fún ààrẹ yẹn ni o. Fábìmá kásábàtì aydikum wa ya'fu an kathir. Lóye ìròyìn kẹta ni mantiqiyatu fi mutatalabatiha. Obìnrin tó bá fẹ́ gbádùn ilé ọkọ ẹ̀ tí ò fẹ́ já, wọ́n fẹ́ kó jẹ́ mantiqiya. Mantiqiya ni kó lè o pé tó bá fẹ́ máa béèrè nǹkan lọ́dọ̀ ọkọ ẹ̀, èyí kún ọkọ gàràgàrà ẹ̀rí pa ti ní kó dáṣọ fún kó fún ní.